Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni Ọjọ́bọ̀, ọjọ́ 5 oṣù kẹsàn-án ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni A dá a fún un. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Kólósè orí 1 ẹsẹ̀ 16. Nítorí nínú rẹ̀ lé a ti dá ohun gbogbo, ohun tí ń bẹ lé ọ̀run àti ohun tí ń bẹ lé ayé, èyí tí a rí àti èyí tí a kò rí, wọn ìbá ṣe ìtẹ́ tàbí oyè tàbí ìjọba tàbí ọlá, nípasẹ̀ rẹ̀ lé a ti dá ohun gbogbo àti fún un. Kólósè orí 1 ẹsẹ̀ 16. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Éfésù orí 2, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 10. Ẹ̀yin ni a sì ti sọ di ààyè nígbà tí ẹ̀yin ti kú nítorí ìrékọjá àti ẹ̀ṣẹ̀ yín, nínú èyí tí ẹ̀yin ti ń rìn rí gẹ́gẹ́ bí ipa ti ayé yìí, gẹ́gẹ́ bí aláṣẹ agbára ojú ọ̀run, ẹ̀mí tí ń ṣiṣẹ́ nísinsìnyí nínú àwọn ọmọ aláìgbọràn, nínú àwọn ẹni tí gbogbo wa pẹ̀lú ti wà rí nínú ìfẹ́kúfẹ̀ẹ́ ara wa, à ń mú ìfẹ́ ara àti ti inú ṣẹ, àti nípa ẹ̀dá àwa sì ti jẹ́ ọmọ ìbínú, gẹ́gẹ́ bí àwọn ìyókù pẹ̀lú. Ṣùgbọ́n Ọlọ́run, ẹni tí í ṣe ọlọ́rọ̀ lé àánú, nítorí ìfẹ́ ńlá rẹ̀ tí ó fi fẹ́ wa, nígbà tí àwa tilẹ̀ ti kú nítorí ìrékọjá wa, ó sọ wá di ààyè pẹ̀lú Kristi. Oore ọ̀fẹ́ ni a ti fi gbà wá, ó sì ti jí wa dìde pẹ̀lú rẹ̀, ó sì ti mú wa wá jókòó pẹ̀lú rẹ̀ nínú àwọn ọ̀run nínú Kristi Jésù, pé ní gbogbo ìgbà tí ń bọ̀ kí ó bá lè fi ọrọ̀ oore ọ̀fẹ́ rẹ̀ tí ó pọ̀ rékọjá hàn nínú ìṣeun rẹ̀ sí wa nínú Kristi Jésù. Nítorí oore ọ̀fẹ́ li a ti fi gbà yín là nípa ìgbàgbọ́, àti èyí ni kì í ṣe ti ẹ̀yin tìkára yín, ẹ̀bùn Ọlọ́run ni. Kì í ṣe nípa iṣẹ́, kí ẹnikẹ́ni má bàa ṣògo. Ẹsẹ̀ 10, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Nítorí àwa ni iṣẹ́ ọwọ́ rẹ̀ tí a ti dá nínú Kristi Jésù fún iṣẹ́ rere tí Ọlọ́run ti pèsè tẹ́lẹ̀ kí àwa kí ó lè máa rìn nínú wọn. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Kò sí bí o ṣe lè pẹ́ tó láyé, o kò lè rí igi tó ń jẹ èso ara rẹ̀ láyéláyé. Àwọn ènìyàn gbin igi fún ìfẹ́ inú ara wọn, kì í ṣe fún ìfẹ́ inú igi. Ní ọ̀nà kan náà, Ọlọ́run dá ọ fún ìfẹ́ inú ara rẹ̀. A kò dá ọ láti tẹ́ ara rẹ lọ́rùn. A dá ọ láti tẹ́ Ọlọ́run lọ́rùn. Nítorí náà, nígbà tí àwọn ènìyàn bá ń gbé ìgbé ayé wọn láti tẹ́ ara wọn lọ́rùn, wọ́n ń ṣiṣẹ́kíṣẹ́ ni. Níní ọ̀pọ̀lọpọ̀ owó, wíwa àwọn ọkọ̀ tó dára àti níní àwọn ilé kò túmọ̀ sí pé ẹni náà ti mú àyànmọ́ rẹ̀ ṣẹ, nítorí gbogbo nǹkan wọ̀nyí wà fún ìgbádùn ẹni náà. A kì í wọn àyànmọ́ pẹ̀lú iye owó tí o ní tàbí bí o ṣe lágbára tó. A máa ń wọn àyànmọ́ pẹ̀lú ìpele tí ò ń ṣe ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ dé. Fún àpẹẹrẹ, ẹnìkan lè ti rí Jósẹ́fù gẹ́gẹ́ bí baálẹ̀ ní Íjíbítì Kí ó wá ní, "À, ọwọ́ ọmọkùnrin yìí ti tẹ̀ ẹ́, ó ń mú àyànmọ́ rẹ̀ ṣẹ nítorí ipò ìgbéga tí ó ti dé." Ṣùgbọ́n tí Jósẹ́fù kò bá gba àwọn ẹbí rẹ̀ là lọ́wọ́ ìyàn gẹ́gẹ́ bí Ọlọ́run ti dá a láti ṣe, bí a ti rí àkọsílẹ̀ rẹ̀ nínú ìwé Jẹ́nẹ́sísì orí 45 ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 11, ìbá kùnà. Ọ̀pọ̀ àwọn ọlọ́rọ̀ ni yóò parí eré ìje wọn láyé yìí dípò kí a sọ fún wọn pé, "Káàbọ̀, ìwọ ọmọ ọ̀dọ̀ rere," wọn yóò gbọ́, "Ìwọ ìkà ọmọ ọ̀dọ̀ àti onírera." Mo gbàdúrà pé èyí kò ní jẹ́ ìpín rẹ ní orúkọ Jésù. Olùfẹ́, ó dára láti lówó, ó dára láti jẹ́ gbajúmọ̀ àti alágbára. Ṣùgbọ́n nígbà tí àwọn yẹn bá dé, o kò lè rí ìmúṣẹ síbẹ̀ àfi tí o bá ṣe ìfẹ́ Ọlọ́run. Má sáré tẹ̀lé òjìji, lépa ìpè Ọlọ́run fún ayé rẹ. Ó jọ ìwà wèrè nígbà tí mo fi iṣẹ́ olùkọ́ sílẹ̀ láti jẹ́ olùṣọ́ àgùntàn ìjọ kékeré. Ṣùgbọ́n nítorí ìfẹ́ Ọlọ́run fún ayé mi nìyẹn, ó jẹ́ ìpinnu tó dára jùlọ tí mo ṣe láyé mi. Ní mímú ìfẹ́ rẹ̀ ṣẹ, Ọlọ́run fún mi ní ohun gbogbo tí mo lè béèrè fún àti jù bẹ́ẹ̀ lọ. Igi tó bá so èso fún olówó rẹ̀ ni à ń tọ́jú. Olówó rẹ̀ yóò fún ní gbogbo èròjà tó nílò láti gbilẹ̀. Nígbà tí o bá lépa ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ, yóò rí dájú pé o kò ṣe aláìní ohunkóhun tó dára. Bí léèrè fún èrèdí rẹ̀ fún ayé rẹ kí o sì lépa rẹ̀. Kókó ẹ̀kọ́ yìí, a dá ọ fún èrèdí kan ni. Wádìí èrèdí yìí kí o sì gbé nípa rẹ̀. Ó ṣe pàtàkì láti mú ìfẹ́ Ọlọ́run ṣẹ jù láti mú ìfẹ́ ara rẹ ṣẹ. Nítorí náà, lépa èrèdí Ọlọ́run fún ayé rẹ. Orin Olúwa èmi sá ti gbóhùn rẹ.
Wá èmi ṣáà ti gbóhùn rẹ̀, ó ń sọ ìfẹ́ rẹ̀ sí mi. Ṣùgbọ́n mo fẹ́ dé lápá ìgbàgbọ́ kí n lè túbọ̀ sún mọ́. Fà mí mọ́ra, mọ́ra Olúwa, síbi àgbélébùú tó kú. Fà mí mọ́ra, mọ́ra, mọ́ra Olúwa, síbẹ̀ jẹ́rẹ̀ tó níyè. Yà mí sí mímọ́ fún iṣẹ́ tirẹ̀ nípa oore ọ̀fẹ́ rẹ̀. Jẹ́ kí n fi ọkàn ìgbàgbọ́ wòkè kí ìfẹ́ mi lè ṣe tirẹ̀. Fà mí mọ́ra.
Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Èsíkíẹ́lì orí 39 àti orí 40 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín.
Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.